Ta ló dàbí rẹ̀?
Ẹ káàbọ̀ sórí ètò wa Àkókò Oore Ọ̀fẹ́, ètò tí ìjọ Ìràpadà The Redeemed Christian Church of God Victory Temple gbé kalẹ̀ fún gbogbo onígbàgbọ́ pátápátá jákèjádò àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ pè wá látàrí ètò ti ọ̀sẹ̀ tó kọjá bó ṣe ṣe ọkàn àti ara yín lóore. Ẹ máa bá wa ká lọ.
Dàbí rẹ̀?
Olúwa, ẹ ṣé o. Bàbá wa àti Ọlọ́run wa, a gbé orúkọ mímọ́ yín ga ní wákàtí ìtorí tí ẹ ṣeun, tó tí àánú yín dúró títí láéláé. Olúwa, gbà yín gbọpẹ́. Olúwa, gbọpẹ́, gbà yín wa. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún ìpamọ́, fún ààbò èyí tó dájú. A dúpẹ́ fún ọdún 2026. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ní gbogbo ọ̀nà. Bàbá, gbà yín gbọpẹ́ wa o. Olúwa, lónìí kẹ́ wá gba ipò yín, kẹ́ gba ìṣàkóso, kẹ́ wá bá wa sọ̀rọ̀, ọ̀rọ̀ yín kó ṣe wá níre, kó kọ́ ńlá yín kó dà yín lógo ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Ògo ni fún orúkọ ńlá Olúwa. A dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńláńlá tí wọ́n fún wa láti wà láyé, láti wà láàyè, láti wà láàyè wa. Ògo ni fún orúkọ Olúwa. Olúwa, ẹ mà ṣeun o. Ẹ ṣé lórí olúkúlùkù wa, ẹbí, ará, ìjọ Ọlọ́run. A dúpẹ́, ògo ni fún orúkọ yín bàbá. Ǹjẹ́ Olúwa Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín gbogbo àwọn olùgbọ́ àkókò oore ọ̀fẹ́ tí ẹ fi oore ọ̀fẹ́ fún láti máa gbọ́. Ògo forúkọ yín. Ká tó lọ sínú àkórí ọ̀rọ̀ títí òní, a ó ní àǹfààní láti kọ orin kan tó sọ wípé Olúwa tó ní ọ̀run wá ṣí ọ̀run fún mi. Nítorí pé kí ni àkórí ìbánisọ̀rọ̀ tòní ó dá lórí ọdún ọ̀run mi ṣí sílẹ̀. Ọdún ọ̀run mi ṣí sílẹ̀. Ọ̀run ṣí sílẹ̀. Ògo ni forúkọ Olúwa. My year of open heavens. Ah, my year of open heaven. Ẹ lè sọ pé a ti lo oṣù 3 tán nínú ọdún 2026. Bẹ́ẹ̀ ni, a sì ní ọ̀pọ̀lọpọ̀ oṣù láti lò. Ògo ni forúkọ Olúwa. Olúwa á ràn wá lọ́wọ́. Wá ṣí ọ̀run fún mi. Ó ní o. Ẹ bá mi kọ́ o. Wá ṣí ọ̀run fún mi. Ọlọ́run tó ní ọ̀run, wá ṣí ọ̀run fún mi. Wá ṣí ọ̀run fún wa. Wá ṣí ọ̀run fún wa. Ọlọ́run tó ní ọ̀run, wá ṣí ọ̀run fún wa. Ògo ni fún orúkọ Olúwa. Ọlọ́run tó ní ọ̀run yóò ṣí ọ̀run fún wa. Ẹ jẹ́ ká wo ìwé mímọ́ tá a máa kà fún ibi kíkà tòní. Òun la ó rí nínú ìwé Genesis orí 7 ẹsẹ̀ 11 àti 12. Genesis, ìwé ìbẹ̀rẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Genesis orí 7 ẹsẹ̀ 11 àti 12. Ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì sọ nínú ìwé Genesis yẹn. Ní ọjọ́ 17 oṣù kejì tí Nóà pé ọmọ 600 ọdún ní gbogbo ìsun ibú omi ya, fèrèsé ìṣàn omi ọ̀run sì ṣí sílẹ̀. Òjò àrọ̀ìrọ̀dá sì rọ̀ fún 40 ọ̀sán àti 40 òru. Òjò àrọ̀ìrọ̀dá, òjò tí ò dá tó ń rọ̀ lọ́sàn-án àti lóru fún 40 ọ̀sán àti 40 òru. Ní ọjọ́ kan, ní oṣù kan, nínú ọdún kan pàtó, Ọlọ́run ṣí fèrèsé ọ̀run fún Nóà. Ọlọ́run jẹ́ Ọlọ́run ìgbà àti àkókò. Mo gbàdúrà lórúkọ Jésù pé ọ̀run á ṣí fún gbogbo wa nínú ọdún yìí ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé ọ̀run á ṣí fún gbogbo wa nínú ọdún yìí. Èkíní, ọ̀run ṣí sílẹ̀. A máa fi ìdí ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀ nípa àwọn iṣẹ́ àmì tí ó bá ń bá wọn lọ. Tí ọ̀run bá ṣí sílẹ̀, ọ̀run àti ayé a máa ṣiṣẹ́ papọ̀.
Tí ọ̀run bá ṣí sílẹ̀, ọ̀run àti ayé á máa ṣiṣẹ́ papọ̀. Ìgbìyànjú àwọn ènìyàn kò ní já sí asán. Ìyẹn pé tí ọ̀run bá ṣí sílẹ̀, ìgbìyànjú àwọn ènìyàn kò ní já sí asán. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìgbìyànjú yín kò ní já sásán o. Àmín. Ìdáhùn àdúrà yóò wà. Iṣẹ́ àmì nípa ti ìlera, ìṣúwóná, ti ẹbí, ti àyànmọ́ èyí tí ó lógo yóò wà. Ìyẹn ni pé tí ọ̀run bá ṣí sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ló máa máa ṣe. Ìdáhùn sí àdúrà yóò wà. Ìkejì, kí ni ọ̀run ṣí sílẹ̀? Kí ló túmọ̀ sí? Tá bá wo ìwé Matthew orí 3 ẹsẹ̀ 16 àti 17. Ìwé Matthew orí 3 ẹsẹ̀ 16 àti 17. Ó sọ fún wa ohun tí ọ̀run ṣí sílẹ̀. Bákan náà, tá bá wo ìwé wòlíì Èsíkẹ́ẹ̀lì orí 1 ẹsẹ̀ 1 dé 3. Ìwé wòlíì Èsíkẹ́ẹ̀lì, wòlíì Èsíkẹ́ẹ̀lì, tá bá wo, a ó rí ńbẹ̀ wí ohun tí Bíbélì sọ. Ẹ jẹ́ ká sáré wo ìwé Èsíkẹ́ẹ̀lì orí 1 ẹsẹ̀ 1 dé 3 tó kà báyìí wípé ní ọjọ́ 5 oṣù kẹrin tí mo di ọmọ 30 ọdún tí mo wà láàrin àwọn ìgbèkùn ní etí odò Kébárì, àwọn ọ̀run ṣí sílẹ̀, àwọn ọ̀run ṣí sílẹ̀, mo sì rí ìran Ọlọ́run. Ní ọjọ́ 5 oṣù tí ó jẹ́ ọdún 5 ìgbèkùn ọba Jehoiakini ní ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ àlùfáà Èsíkíẹ́lì ọmọ Búsì wá létí odò Kébárì ní ilẹ̀ àwọn ará Bábélì. Níbẹ̀ ni ọwọ́ Olúwa ti wà lára rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé gẹ́gẹ́ bí a ti sọ lẹ́ẹ̀kan wípé Ọlọ́run ni Ọlọ́run ìgbà àti àkókò ní ọdún. Ògo ni fún orúkọ Olúwa tí ó máa ń sọ ní ọjọ́ 5 oṣù kẹrin. Ó ṣe àlàyé bẹ́ẹ̀ fún wa. Ó ní ọ̀run ṣí sílẹ̀, ọ̀run ṣí sílẹ̀ fún wòlíì Ezekieli. Àwọn ọ̀run mẹ́ta ni ó wà: ojú ọ̀run tàbí òfurufú níbi tí àwọn ẹyẹ ti ń fò. Ọ̀run kejì, ibi tí Lucifer àti àwọn áńgẹ́lì rẹ̀ ń gbé. Ọ̀run kẹta ní ibùjókòó ibi tí Ọlọ́run ń gbé. Ọ̀run kẹta nìyẹn. Gẹ́gẹ́ bá a ṣe rí kà nínú ìwé Àìsáyà orí 76 ẹsẹ̀ 1, Isaiah 66 verse number 1. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé Ọlọ́run ó ń gbé ní ọ̀run. Ọ̀run lè ṣí, ọ̀run sì lè tì. Ẹ̀yin ará, ọ̀run lè ṣí, ọ̀run lè tì. Tá bá wo ìwé Kíróníkà kínní, ìwé Kíróníkà kínní orí 7 ẹsẹ̀ 13 àti 14. Kíróníkà kínní orí 7 ẹsẹ̀ 13, ó sọ fún wa ńbẹ̀ wípé Ọlọ́run alààyè sọ pé tóun bá ti ọ̀run, tóun bá ti ọ̀run, Ọlọ́run lè ti ọ̀run. Ìwé Deuteronomy orí 28 ẹsẹ̀ 23 yẹn náà tún sọ fún wa wípé Ọlọ́run lè ti ọ̀run. Bákan náà, tá bá wo ìwé Lẹ́fítíkù orí 26 ẹsẹ̀ 18 àti 19, Leviticus 26:18 to 19. Ọ̀run lè tì, Ọlọ́run lè ti ọ̀run. Kí ni àwọn àmì tí ó fi hàn pé ọ̀run tì mọ́ ènìyàn? Kí ni àwọn nǹkan tí ó lè máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ọmọ ènìyàn tá a fi lè mọ̀ wípé ọ̀run tì? Ẹ̀yin ará, à ń sọ̀rọ̀ nípa ọ̀run ṣí sílẹ̀, ọ̀run ṣí sílẹ̀. Ọ̀run wa yóò máa ṣí sílẹ̀ o. Ọ̀run wa ò ní tì ní orúkọ Jésù. Àmín. Ohun kìíní, kò ní sí owó lọ́wọ́, ká máa ṣiṣẹ́ bí erin, ká máa jẹ̀jẹ̀ ìlérí, máa jẹ bí èkúté ilé. Ah, kọ́lọ́run kó ṣàánú fún wa, kó má sówó lọ́wọ́. Ìyẹn ni ohun kìíní tó fi hàn wípé ọ̀run tì. Ìkejì, Ìkọlù tàbí ìbánijà èṣù, ìkọlù tàbí ìbánijà láti mú onírúurú ìyọnu, ìṣòro wá sínú ayé ọmọ ènìyàn. Ìkẹta, ìyàgàn ní gbogbo ọ̀nà, làálàá láìsí èrè, kò sí ìbísí, kò sí ìrẹ̀sí gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run. À ń sọ pé kí ni àwọn nǹkan tó fi hàn wípé ọ̀run tì mọ́ ọmọ ẹ̀dá ènìyàn, òun ni à ń mẹ́nubà. Ìyàgàn ní ọ̀nà gbogbo, kì í ṣàìrọ́mọbí nìkan, ní ọ̀nà gbogbo ni ká máa ṣe làálàá. Ẹ jọ̀ọ́, kò sí ìbísí, kò sí ìrẹ̀sí. Ẹ jọ̀ọ́, kò sí ìbísí àti ìrẹ̀sí gẹ́gẹ́ bí Ọlọ́run ti pàṣẹ. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 28, Ọlọ́run pàṣẹ wípé ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí. Tí ò bá sí ìbísí àti ìrẹ̀sí, ọ̀run tì nìyẹn. Ohun kẹrin, ìbànújẹ́ ìgbà gbogbo. Kéèyàn wà ó jẹ́ pé kò ní ayọ̀, kò ní ayọ̀ rárá. Ìyẹn já sí wípé ìbànújẹ́, ọ̀run ti tì mọ́rú èèyàn bẹ́ẹ̀ nìyẹn. Bákan náà, ẹnikẹ́ni tó bá ní èrò ikú, èrò ìpara ẹni, suicide, táwọn olóyìnbó pè ní suicide, ìyẹn já sí wípé irú ẹ̀dá bẹ́ẹ̀ ọ̀run ẹ̀ ti tì. Gbàdúrà lórúkọ Jésù, ọ̀run yín ò ní tì o. Àmín. Ẹni tó bá ní èrò ikú, tó bá ní èrò pé kó para ẹ̀, tó bá ní èrò búburú gbogbo, ọ̀run tì mọ́. Kí ni ó máa ń fa kí ọ̀run tì mọ́ ènìyàn? Kí ló máa ń fa kí ọ̀run tì mọ́ ènìyàn? Àìgbọràn tàbí ẹ̀ṣẹ̀. Àìgbọràn tàbí ẹ̀ṣẹ̀. Ìyẹn ni èkíní, àìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Tá bá wo ìwé Lẹ́fítíkù orí 26, èyí tá a ti kà lẹ́ẹ̀kan, ó sọ fún wa wípé àìgbọràn, ẹ̀ṣẹ̀. Ọlọ́run sọ wípé bẹ́ẹ̀ tó bá, tí ò bá gbọ́ràn, tó bá ń dẹ́ṣẹ̀, ọ̀run ẹ̀ á tì. Ìkejì, kí ni ó máa ń fa kí ọ̀run tì mọ́ èèyàn? Ìgbéraga. Bíbélì tiẹ̀ sọ fún wa nínú ìwé Òwe, ó ní ìgbéraga ní ṣáájú ìparun. Ìgbéraga ní ṣáájú ìparun. Ìwé Jákọ́bù tàbí James orí 4 ẹsẹ̀ 6, orí 4 ẹsẹ̀ 6. Ògo ni forúkọ Olúwa o. Ìwé Jákọ́bù, àwọn olóyìnbó pè ní James chapter 4 verse 6. Ìkẹta, kí ni ó ń fa kí ọ̀run tì mọ́ ènìyàn? Ìbọ̀rìṣà. Ìbọ̀rìṣà. Ìwé Jòhánù 1 orí 5 ẹsẹ̀ 21. Jòhánù 1 orí 5 ẹsẹ̀ 21 tàbí Ẹ́kísódù orí 20 ẹsẹ̀ 3. Ẹ́kísódù orí 20 ẹsẹ̀ 3. Ìbọ̀rìṣà, ìbọ̀rìṣà. Láyé òde òní tá a wà yìí, onírúurú nǹkan ló lè jẹ́ ìbọ̀rìṣà o. Kì í ṣègbà tí èèyàn gbé ère kan kalẹ̀ tó wá ń forí balẹ̀ fún. Ayé ti kọjá yẹn, èṣù pàápàá ti kọjá yẹn. Ṣùgbọ́n ó mọ bó ṣe ń gbé ìbọ̀rìṣà sọ́kàn àwọn ènìyàn. Ẹni tó bá ń bọ̀rìṣà, ọ̀run ẹ̀ á tì. Kí ni ohun kẹrin? Ìwà ìrẹ́jẹ, àìṣòdodo, àìṣedéédé, ìwà ipá àti títẹ àwọn tálákà mọ́lẹ̀. Ó lè mú kí ọ̀run kí ó tì mọ́ ènìyàn. Ìwé Àìsáyà orí 1 ẹsẹ̀ 17, Isaiah 1 verse 17, àti ìwé wòlíì Míkà, ìwé wòlíì Míkà orí 6 ẹsẹ̀ 8, ìwé wòlíì Míkà orí 6 ẹsẹ̀ 8. Kí ló tún lè fa kí ọ̀run tì? Àìlè gbàdúrà. Àìlè gbàdúrà. Ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 2. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 2. Kí ni ó tún lè fa kí ọ̀run tì? Ohun kẹfà ni ìkùnà nípa sísan ìdámẹ́wàá àti ọrẹ. Kọ́lọ́run kó ṣàánú fún wa. Ṣé tí ẹ ráyé tá a wà yìí lórí àwọn ẹ̀rọ ayélujára, àwọn ẹ̀rọ ayárabíàṣá wa gbogbo náà sọ, kò nílò kéèyàn san ìdámẹ́wàá. Ọlọ́run ò ní ká máa san ìdámẹ́wàá. Kí ni ìdámẹ́wàá? Ẹ̀yin ará, ká má tàn yín jẹ. Ẹni tó bá ní kó má san ìdámẹ́wàá, ó fẹ́ gba ire ẹ̀ dànù ni o.
Kò fẹ́ kó rí ire gbà ní o. Ẹ̀yin ará, a ní láti mọ̀ wípé a ní láti san ìdá mẹ́wàá àti ọrẹ. Ẹnikẹ́ni tó bá kùnà ẹ̀, á rí àrèrè ẹ̀gbá. Ìwé Málákì orí 3, ìwé Málákì orí 3, ẹsẹ̀ 8 dé 12. Ẹ kà á fúnra lára yín. Orí 3, ẹsẹ̀ 8 dé 12. Kí ló tún lè fa kí ọ̀run tì? Pípẹ̀gàn àwọn ìránṣẹ́ Ọlọ́run àti ṣíṣi ahọ́n wa lò. Pípẹ̀gàn àwọn ìránṣẹ́ Ọlọ́run àti ṣíṣi ahọ́n wa lò. Ah, Ọlọ́run kó ṣàánú fún wa. Ìwé Pétérù kínní orí 3 ẹsẹ̀ 10. Pétérù kínní orí 3 ẹsẹ̀ 10. Ìwé Númérì orí 16 ẹsẹ̀ 1 dé 3. Bákan náà ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 33. Pípẹ̀gàn àwọn ìránṣẹ́ Ọlọ́run. A bá wo ìwé Númérì orí 12. Ìwé Númérì orí 12 sọ fún wa nípa ti Áárónì àti Mariam. Mariam, ẹ̀gbọ́n náà jẹ́ fún Mósè. Ṣé Mósè nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀ ni? Ṣé òun nìkan ni wòlíì Ọlọ́run ni? Mariam ó gba ẹ̀tẹ̀ ọjọ́ 7 lórí pé ó ṣe ahọ́n ẹ̀ lò. Ẹ̀yin ará ìjọ, ẹ jẹ́ ká kíyè sára. Tó bá rẹ́ni tó ń sọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń pẹ̀gàn ọmọ, má bá wọn dá sí i, má bá wọn dá sí i, má bá wọn dá sí i o. Lórí kíni? Ọ̀run èèyàn lè tì, Olúwa tí ọ̀run mọ́rú ẹ̀dá ènìyàn bẹ́ẹ̀. Kí ni ohun kẹjọ? Ẹ̀gún tí a kò mú kúrò. Ẹ̀gún tí a kò mú kúrò. Ẹ̀gún, ẹ̀gún bàbá, ẹ̀gún ìyá, ẹ̀gún pásítọ̀ àbí ẹni tó ní àṣẹ lórí wa. Kò dáa kán gẹ̀gún fún wa o. Ṣe ló yẹ kán súre fún wa? Ṣe ló yẹ kán máa súre fún wa? Kò yẹ kán gẹ̀gún fún wa. Torí àwọn nǹkan tó lè mú ọ̀run ènìyàn tì òní a ti mẹ́nubà. Báwo ni a ṣe lè mú kí ọ̀run ṣí fún wa? Báwo gan-an ni a ṣe lè mú kí ọ̀run ṣí fún wa? Torí a ti kọrin lẹ́ẹ̀kan wípé Ọlọ́run tó ní ọ̀run wá ṣí ọ̀run fún mi. Ọlọ́run tó ní ọ̀run. Kí ni àwọn nǹkan tá a lè ṣe kí ọ̀run kó ṣí sílẹ̀ fún wa? Ògo ni fún orúkọ Olúwa. Èkíní, yàgò fún ẹ̀ṣẹ̀. Ṣé kí ni o? Yàgò fún ẹ̀ṣẹ̀. Yàgò fún ẹ̀ṣẹ̀. Jẹ́ ẹni tó gbọ́ràn sí Ọlọ́run. Yàgò fún ẹ̀ṣẹ̀. Jẹ́ ẹni tó ṣe kí ni o? Tó gbọ́ràn. Wà fún mi létí gbọ́ràn, Jésù mo ké pè ọ́. Yára aláti máa sọ fún Ọlọ́run, Olúwa fún mi ní òwúrọ̀ fẹ́ gbọ́ràn, kí n lè gbọ́ràn sí ọ. Ẹ́kísódù orí 19 ẹsẹ̀ 5. Ìwé Àìsáyà 55:6 to 7. Isaiah 55 verse number 6 to 7. Romans chapter 6 verse number 1 and 2. Deuteronomy chapter 5 verse number 29. Gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì ló fi ìdí ẹ̀ múlẹ̀ wípé tá a bá jẹ́ni tó gbọ́ràn, ọ̀run wa ṣí sílẹ̀. Ìkejì, ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe sọ lẹ́ẹ̀kan wípé ìgbéraga ló ń ṣáájú ìparun, ṣùgbọ́n ìwà ìrẹ̀lẹ̀ á ṣe kí ni o? Agbénilékè. Ìwà ìrẹ̀lẹ̀ á sì gbénilékè bó pẹ́ bóyá. Ẹ má jẹ́ ká jẹ́ ẹni tó ń gbéraga, lórí ìgbéraga ni a máa ṣáájú ìparun. Àríkànú ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 6 dé 7. Ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 6 dé 7. Bákan náà la rí kà nínú ìwé Òwe orí 18 ẹsẹ̀ 12. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 12. Kí ni ohun kẹta? Máa gbé ìgbé ayé àdúrà àti àwẹ̀. Máa gbé ìgbé ayé àwẹ̀ àti àdúrà. Tá a bá fẹ́ kọ́run wa ṣí, a láti jẹ́ ẹni tó ń gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀. Ká máa gbàdúrà lójoojúmọ́. Bíbélì sọ fún wa ní ìwé Tẹsalóníkà, ó ní ká máa gbàdúrà láìsinmi láìsàárẹ̀. Olúwa fún wa ní oore ọ̀fẹ́. Ẹ jẹ́ ká wo Bíbélì. Ẹ bá mi kọ àwọn ẹsẹ̀ Bíbélì kẹ́ẹ̀ka.
Kẹ́ kà fúnra yín nílé. Matthew orí 3 ẹsẹ̀ 4. Matthew orí 3 ẹsẹ̀ 4. Bẹ́ẹ̀ a lè ka ẹsẹ̀ 1 dé 2. Ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 12 àti 13. Ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 12 àti 13. Ìwé Matthew orí 17 ẹsẹ̀ 21. Ìwé Matthew orí 17 ẹsẹ̀ 21. Àwẹ̀ àti àdúrà ó jẹ́ dandan tí a bá fẹ́ kí ọ̀run ṣí sílẹ̀ fún wa. Àwẹ̀ àti àdúrà ó ṣe kí ni o? Ó jẹ́ dandan tá a bá fẹ́ kí ọ̀run kó ṣí fún wa. Ìwé Lúùkù orí 18 ẹsẹ̀ 1 sọ fún wa ńbẹ̀ wípé a láti máa gbàdúrà láìsinmi, láìṣàárẹ̀. Ìkẹrin, a láti ní ọkàn funfun, ọkàn tí ó mọ́, ọkàn funfun, ọkàn tí ó mọ́. Orin Dáfídì orí 24 ẹsẹ̀ 3 dé 6. Ìwé orin Dáfídì àbí Sáàmù orí 24 ẹsẹ̀ 3 sí 6. A láti gba ìsọdi mímọ́ kí ọkàn wa kún fún ìfẹ́ sí Ọlọ́run àti sí àwọn ará. Ọkàn wa gbọ́dọ̀ kún fún ìfẹ́. Ah, ẹ̀yin ará, ọkàn wa gbọ́dọ̀ kún fún ìfẹ́ o. Kò gbọ́dọ̀ sí àrékérekè nínú ọkàn wa. A láti gba ìsọdi mímọ́. A láti gba ìsọdi mímọ́. A láti ní ìfẹ́ Ọlọ́run. A láti ní ìfẹ́ àwọn ará. A láti ní ìfẹ́ àwọn ará. A gbọ́dọ̀ ní ọkàn èyí tó nífẹ̀ẹ́ àwọn ẹlòmíràn, tí ò fẹ́ kí àwọn ẹlòmíràn kó ṣègbé. Ìyẹn já sí wípé a láti máa jèrè ọkàn fún Olúwa. A láti máa jèrè ọkàn fún Olúwa. Kí ni ohun karùn-ún tá a bá fẹ́ kí ọ̀run wa kó ṣí sílẹ̀? Ohun karùn-ún ni nípa títọ́jú àwọn ènìyàn, ìránṣẹ́ Ọlọ́run. A láti máa tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run. Tá a bá wo ìwé Àwọn Ọba Kìíní orí 17, ìwé Àwọn Ọba Kìíní orí 17 ẹsẹ̀ 10 dé 16. First Kings chapter 17 verse number 10 to 16. A rí obìnrin opó tó tọ́jú wòlíì Èlíjà, tó tọ́jú ẹ̀ dáadáa. Ó rí èrè ẹ̀ gbà dípò kí ìyàn tó mú lákòókò ìgbà náà kó pa wọ́n run, òun àtọmọ ẹ̀, wọ́n jẹ, wọ́n mu, wọ́n yó ní gbogbo àkókò tí ìyàn fi wà lórílẹ̀-èdè náà. Torí náà, ẹ̀yin ará, ó dára kéèyàn máa ṣe ìtọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run. Mo rántí ìgbà tí mo kọ́kọ́ fi ayé mi fún Jésù ní ilé ìjọsìn ibi tí mo ń lọ. Wọ́n máa ń sọ fún wa, wọ́n á ní, "À, ẹ tọ́jú àwọn àlùfáà o, a ra oúnjẹ, a lọ tọ́jú ilé pásítọ̀, a gbálẹ̀, a tọ́jú ilé pásítọ̀." Títí di àkókò yìí, ẹni tó bá ń ṣe, á rí ìbùkún ẹ̀ gbà. Ògo ni forúkọ Olúwa. Kí ni àwọn nǹkan míì? Jẹ́ olótìítọ́ sí sísan ìdámẹ́wàá àti ọrẹ. Jẹ́ olótìítọ́ sí sísan ìdámẹ́wàá àti ọrẹ. Ẹlòmíì tó bá ti san ìdámẹ́wàá ẹ̀, ó tán. Kò tún ní fi ọrẹ tó jọjú sílẹ̀. A ní láti fi ọrẹ tó jọjú sílẹ̀. Nítorí kíni? Ọlọ́run ò kì í ṣe alágbe. Ọlọ́run ò kì í ṣe alágbe o. Kì í ṣe pé ó fi dọ́là 2 àbí dọ́là 5, ó fi sínú àpò òwe, ó fi, Ọlọ́run kó ṣàánú fún wa. A ní láti ṣe kíni? Mú ọrẹ tó jọjú wá fún Olúwa. Ọrẹ tó jọjú, ìdámẹ́wàá ẹ̀ máa san. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Ọlọ́run sọ fún wa wípé ká tí ẹ mú àkọ́so èso wa tán pè ní first fruit náà, ká máa mú wá. Àkọ́so èso ká máa mú wá. Ẹ̀yin ará, àkọ́so èso wa ó ṣe pàtàkì o. Ó ní ká máa mú wá. Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Òwe tó sọ, orí 3, ìwé Òwe orí 3 ẹsẹ̀ 9 àti 10. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé fi ọrọ̀ rẹ bọ̀wọ̀ fún Olúwa pẹ̀lú àkọ́so oko rẹ. Nígbà náà ni àká rẹ yóò kún Àkúnya, àgbá rẹ yóò kún àkúnwọ́sílẹ̀ fún wáìnì tuntun. Fi ọrọ̀ rẹ bọ̀wọ̀ fún Olúwa pẹ̀lú àkọ́so oko rẹ. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Iṣẹ́ èèyàn kan ló sọ bẹ́ẹ̀. Ìwé Lẹ́fítíkù orí 27, ẹsẹ̀ 30 dé 31. Ìyẹn náà sọ fún wa bá a ṣe lè mú ọrẹ tó jọjú fún Olúwa. Tá bá wo ìwé Ẹ́kísódù, a ó rí kà nínú orí 35. Nígbà tí Ọlọ́run sọ pé kán máa mú ọrẹ wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní mú ọrẹ wá, wọ́n mú ọrẹ wá, wọ́n mú à. Mósè ní ó tó, olúkúlùkù mú ọrẹ wá. Ọlọ́run alààyè á ṣe ọkàn wa ní yíyẹ o. A lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tán bá ní a fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì o, a fẹ́ kọ́lé o, ẹ bẹ̀rẹ̀ sí ní dáwó o, ẹ bẹ̀rẹ̀ tó jẹ́ wípé ní à á dá owó yẹn, àlùfáà ní ó tó. Ọlọ́run alágbára jẹ́ kí irú bẹ́ẹ̀ ṣẹlẹ̀ o. Ògo ni fún orúkọ Olúwa. Torí náà ẹ̀yin ará, ó ṣe pàtàkì fún wa ìdámẹ́wàá àti ọrẹ tó jọjú. Kí ni a tún lè ṣe? Ìgbé ayé ìfara ẹni rúbọ, ìgbé ayé ìfara ẹni rúbọ, ìgbé ayé ìfara ẹni rúbọ. A láti máa ṣe ohun tó fi ìfara ẹni rúbọ tó fi hàn. Kì í ṣe gbogbo nǹkan tó ta bá fẹ́ ṣe fọ́lọ́run náà ló máa rọrùn. Ìmíì á jẹ́ ìfara ẹni rúbọ. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Ìwé Kíróníkà, ìwé Kọ́ríńtì, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ìwé Kọ́ríńtì kejì orí 9, Kọ́ríńtì kejì orí 9, ẹsẹ̀ 6 dé ẹsẹ̀ 9. Bákan náà ni ìwé Kíróníkà kejì orí 1, ẹsẹ̀ 6 àti 7. Ìwé Kíróníkà kejì orí 1, ẹsẹ̀ 6 àti 7. Àwọn ìbùkún ọ̀run ṣí sílẹ̀. Nínú ìwé Kíróníkà yẹn bá ṣe sọ wípé ìgbésí ayé ìfara ẹni rúbọ, a rí ọba Sólómọ́nì tó fi 1,000 ọrẹ tó fi rúbọ, ó jọni lójú. Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run farahàn lóru ọjọ́ náà. Ọlọ́run farahàn. Ǹjẹ́ èmi àti ìwọ, ìwọ àti èmi, ṣé a tiẹ̀ ti ṣe ìtọrẹ kan tó jẹ́ ìfara ẹni rúbọ? Tó jẹ́ pé kò rọrùn o, ṣùgbọ́n a ṣe. Kí ni nǹkan tí ìwọ tí ì fún Ọlọ́run? Kí ni èmi tí ì fún Ọlọ́run? Jésù Kristi tó kú fún wa, Jésù Kristi tó wẹ̀ ẹ̀ṣẹ̀ wa nù, Jésù Kristi tó jìyà fún wa, kí ni nǹkan tá a ti ṣe? Ṣé a ti ṣe nǹkan kan gúnmọ́ fún Ọlọ́run yìí? Ẹ̀yin ará, ó ṣe pàtàkì o, k'Olúwa kó ràn wá lọ́wọ́. Kí ni àwọn ìbùkún ọ̀run ṣí sílẹ̀? Kí ni àwọn ìbùkún ọ̀run ṣí sílẹ̀? Òjò ní àkókò rẹ̀. Deuteronomy orí 11 ẹsẹ̀ 14. Kò sí ìdádúró tàbí ọ̀gbẹlẹ̀. Kò sí ìdádúró tàbí ọ̀gbẹlẹ̀. Àwọn ní wọ́n máa ń sọ wá ní ilẹ̀ gbẹ kì í ṣàìrọ̀ òjò. Òjò àti àìrọ̀ òjò, kò ní sí ọ̀gbẹlẹ̀ lórúkọ Jésù. Tí a bá jẹ́ kí ni o, tí a bá jẹ́ ẹni tí ó ní ìbùkún ọ̀run ṣí sílẹ̀, a ó ní ìbùkún ọ̀run ṣí sílẹ̀ lórúkọ Jésù. Òpin ìyàn àti ọ̀wọ́n ohun gbogbo. Òpin ìyàn, kò ní sí ìyàn, kò ní sí ọ̀wọ́n ohun gbogbo. Tá bá wo ìwé àwọn ọba kejì orí 7 ẹsẹ̀ 1 dé 3. Ìwé àwọn ọba kejì orí 7 ẹsẹ̀ 1 dé 3. Ìyàn á dópin, àìní á dópin, ọ̀wọ́n gógó á dópin nínú ayé wa. Torí kí ni? Ọ̀run wa ti ṣí sílẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù kí ọ̀run wa kó ṣí. Àmín. Ọ̀pọ̀ yóò dípò ìyàn, ọ̀pọ̀ yanturu yóò dípò ìyàn. Àwọn ohun tí kò ṣeé ṣe, àwọn ohun tí kò ṣeé ṣe yóò di ṣíṣe. Ọ̀pọ̀ ní ọ̀nà gbogbo, kò sí àìní mọ́. Tí ọ̀run wa bá ṣí sílẹ̀, kò sí àìní mọ́, kò sí àìní. Ohun gbogbo yóò di ṣíṣe. Kò ní sí ìṣòro, kò ní sí fi agbára káká ṣiṣẹ́. Iṣẹ́ díẹ̀, èrè ńlá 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 ńlá. K'Olúwa kó ṣí ọ̀run fún wa.
Kí ni ohun kẹta? Ìbísí ní ọ̀nà gbogbo, ìbísí àti ìrẹ̀sí, àìrọ́mọbí dópin, ìyàgàn dópin nípa ti ẹ̀mí àti ti ara àti ti ìtẹ̀síwájú àti ti ìṣúwóná. Ìyàgàn ó dópin lórúkọ Jésù. Tẹ̀síwájú ní ọ̀nà gbogbo. Tí ọ̀run bá ṣí sílẹ̀, ẹ̀yin ará, kò ní sí àìrọ́mọbí, àìrọ́mọbí á dópin. Ìtẹ̀síwájú á wà nínú ẹ̀mí, nínú ọkàn, nínú ara. Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣí ọ̀run fún wa. Nínú ohun kẹrin, ìpèsè láti ọ̀run wá, ìpèsè láti ọ̀run wá. Àwọn Ọba Kìíní orí 18 ẹsẹ̀ 45, First Kings chapter 18 verse 45. Ìwé Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 1 dé 3. Ìwé Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 1 dé 3. Ìpèsè iṣẹ́, ìgbéyàwó àwọn tí ó jẹ gbèsè. Ìpèsè iṣẹ́, ìgbéyàwó àwọn tí ó jẹ gbèsè, a máa rí san lọ́nà ìyanu. Ìpèsè iṣẹ́, ìgbéyàwó á wà tí ọ̀run bá ṣí sílẹ̀. Nǹkan tí à ń sọ nìyẹn. Àwọn tó ń jẹ gbèsè, wọn a máa rí gbèsè wọn san. Ìkarùn-ún, ọ̀pọ̀ yóò wà yanturu àti ìdàgbàsókè. Ọ̀pọ̀ yóò wà yanturu. Gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Àwọn Ọba Kejì ẹsẹ̀ orí 7 yẹn. Ah! Nítorí wòlíì Ọlọ́run ti sọ wípé ní ìwòyí ọ̀la, ọ̀pọ̀ oúnjẹ yóò wà. Wọ́n á máa ra àpò rẹsì ní náírà ní dọ́là 5. Agbẹnusọ ọba sọ wípé ẹ ṣé yẹn lè ṣeé ṣe? Kò lè ṣeé ṣe o. Wòlíì sọ fún wípé wàá fojú ẹ rí, ṣùgbọ́n ò ní jẹ́ ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará, kò sẹ́ni tó lè sọ pé nǹkan báyìí lọ́lọ́run lè ṣe. No, rárá. Nǹkan tọ́lọ́run lè ṣe, ẹ̀dá kan kò lè mọ̀. Tó náà, ọ̀pọ̀ tí ọ̀run bá ṣí sílẹ̀ fún wa, ọ̀pọ̀ yóò wà. Tá bá wo ìwé Ìsíkẹ́lì orí 34, orí 34 ẹsẹ̀ 28 dé 27, Ezekiel 34:26 to 27. Ààbò yóò wà, ààbò yóò wà, ìdáǹdè, ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ àwọn arẹ́nijẹ. Ìbùkún ọ̀pọ̀lọpọ̀ yóò wà, ìbùkún ọ̀pọ̀lọpọ̀ yóò wà, ààbò yóò wà. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa rí fún gbogbo wa. Ọ̀run wa ṣí sílẹ̀, ìdáǹdè á wà, ìbùkún á wà, kò ní sí àwọn arẹ́nijẹ, kò ní sí àwọn oníṣẹ́ ibi. Ògo ni fún orúkọ Olúwa. Bákan náà, tá bá wo ìkẹfà, ìwòsàn àti ìmúpadàbọ̀sípò. Fún àpẹẹrẹ, Ìṣe Àwọn Àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 7 dé 9. Fún àpẹẹrẹ, Bátíméù afọ́jú ríran, ìmúláradá àti ìwòsàn pípé máa ń wà. Ìmúpadàbọ̀sípò, restoration. Ọlọ́run pàápàá ṣe ìlérí wípé ìwòsàn àti ìmúpadàbọ̀sípò yóò wà tí ẹni tí a bá ní ọ̀run ṣí sílẹ̀. Lórúkọ Jésù, ìmúláradá yóò wà, ìwòsàn pípé yóò wà. Kọ́lọ́run alààyè kó ṣí ọ̀run fún wa, kí ìmúláradá wà fún wa, kí ìwòsàn kó wà fún wa, kí ìmúpadàbọ̀sípò kó wà fún wa. Jésù Olúwa wa, àmín. Olúwa yóò sì ṣí ìṣúra rere rẹ̀. Olúwa yóò ṣí ìṣúra rere rẹ̀ bá ṣe rí kà nínú ìwé Dítarónómì orí 28 ẹsẹ̀ 12. Ìwé Dítarónómì orí 28 ẹsẹ̀ 12. Ilé ìṣúra ọ̀run yóò di ṣíṣí sílẹ̀. Ìbùkún lórí iṣẹ́ ọwọ́ rẹ. Ìbùkún fún iṣẹ́ ọwọ́ rẹ. O kò ní tọrọ jẹ tàbí yáwó jẹun. Ẹ̀gún di jíjá. Ẹ̀gún yóò di jíjá dànù. Gbogbo ẹ̀gún ìdílé gbogbo á di jíjá dànù. A ní tọrọ jẹ, a ní tọrọ ná, a ní tọrọ lò lórúkọ Jésù Kristi. Ẹ̀gún di jíjá dànù. Ọ̀rọ̀ tí ó ń tẹ̀síwájú tí kò tán, tí kì í tán nígbà tí yóò bá sí ẹ̀gún mọ́.
Tí ó ń lọ láti ìran dé ìran, ìran dé ìran, ọrọ̀, ọrọ̀ tó ń lọ láti ìran dé ìran. Pàtàkì àwa dúdú, ọrọ̀ tó ń lọ láti ìran dé ìran tí kò dẹ́kun, òun ló máa jẹ́ tiwa. Kì í ṣe èèyàn kan ó ní ọrọ̀, nígbà tí èèyàn yẹn kú, gbogbo ọrọ̀ parí. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. A ó ní ọrọ̀ ìran dé ìran. Mo gbàdúrà kí Ọlọ́run alààyè kó jẹ́ ká nírú àwọn ìrírí dídára báyìí, kí ọ̀run kó ṣí fún wa. Kí ni ohun kẹjọ? Olúwa yóò la ọwọ́ rẹ̀. Olúwa yóò la ọwọ́ rẹ̀. Bá ṣe rí nínú ìwé Sáàmù 1, Psalm 145 verse 16, Psalm 145 verse 16. Bákan náà la rí kà nínú ìwé Orin Dáfídì 104 verse 28. Tí ọ̀run bá ṣí sílẹ̀ fún wa, ìtẹ́lọ́rùn yóò wà, ìtẹ́lọ́rùn yóò wà, ago wa yóò kún àkúnwọ́ sílẹ̀. Gẹ́gẹ́ bá ṣe rí kà nínú ìwé Orin Dáfídì orí 23, Psalm 23. Ago wa yóò ṣe kí ni o? Yóò kún àkúnwọ́ sílẹ̀. Kò ní sí àìní, kò ní sí àìní owó, kò ní sí àìní ọmọ, kò ní sí àìní ọrọ̀. Ìṣẹ́gun lórí ìbẹ̀rù, a ó ní ìṣẹ́gun lórí ìbẹ̀rù, kò ní sí ìbẹ̀rù mọ́. Kí ni ohun kẹsàn-án? Òun ni ìfikúnni ẹ̀mí mímọ́. Ìfikúnni ẹ̀mí mímọ́ bí a ṣe rí kà nínú ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 28. Ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 28, Joel 2:28. Bákan náà la rí kà nínú ìwé Àìsáyà orí 44 ẹsẹ̀ 3. Ìwé Àìsáyà orí 44 ẹsẹ̀ 3, a rí kà ńbẹ̀ wípé kí ni o? Ìfikúnni ẹ̀mí mímọ́ yóò wà. Ọlá, ọlà àti ìfikún agbára ẹ̀mí mímọ́ yóò wà. Gẹ́gẹ́ bí a ṣe rí kà nínú ìwé Kíróníkà kejì orí 1 ẹsẹ̀ 6 dé 7. Ìwé Kíróníkà kejì orí 7 ẹsẹ̀ 4 àti 5. Ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ni ó wà nínú ṣíṣí ọ̀run. Tí ọ̀run bá ṣí lé ènìyàn lórí, ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ló wà ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ló wà ńbẹ̀. Ìbùkún èkíní, ojú rere láti ọ̀run wá. Ojú rere láti ọ̀run wá, favour, favour from heaven. Hallelujah. A rí àpẹẹrẹ Ẹ́sítà ayaba, ó rí ojú rere gbà, ó rí ojú rere gbà nínú ìwé Ẹ́sítérì orí 2 ẹsẹ̀ 11 dé 17. Mo fẹ́ kẹ́ ẹ rántí ọmọbìnrin yìí o. Ẹrú ló jẹ́, ẹrú ni láti ilẹ̀ Ísírẹ́lì tó lọ sí ilẹ̀ Bábílónì. Kí ló ṣẹlẹ̀? Arákùnrin Módékáì tí ó jẹ́ bíi bàbá fún òun ló ní kó lọ farahàn gẹ́gẹ́ bí àwọn tí ọba tó bá fẹ́ fẹ́ ní ìyàwó. Ó rí ojú rere gbà, ó rí àánú gbà. Lórí pé kí ni? Ọ̀run ẹ̀ ṣí ni, ọ̀run ẹ̀ ṣí. Lórúkọ Jésù, gbogbo wa la ó rí ọ̀run wa yóò ṣí sílẹ̀ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Ojú rere láti ọ̀run, ìfarahàn àti ìbágbé ẹ̀mí mímọ́. Ẹni tí ọ̀run ẹ̀ bá ṣí, á ní kí ni o? Á ní ìbágbépọ̀ ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ á jẹ́ olùtọ́ni fún, á jẹ́ olùkọ́ni fún, á jẹ́ olùtùnú fún. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ yóò máa bá wa gbé o. Ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Bákan náà, ìrànlọ́wọ́ àwọn áńgẹ́lì, ìrànlọ́wọ́ àwọn áńgẹ́lì. Jẹ́nẹ́sísì orí 28 ẹsẹ̀ 12 àti 13. Jẹ́nẹ́sísì orí 28 ẹsẹ̀ 12 àti 13. Ẹ̀rọ àwọn áńgẹ́lì wọ̀nyẹn tí a ń sọ nípa ẹ̀, wọ́n máa jẹ́ olùrànlọ́wọ́. Ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì sọ nínú ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 14, orí 1 ẹsẹ̀ 14. Ẹ jẹ́ ká wò ó. Àwọn áńgẹ́lì wọ̀nyí, ìránṣẹ́ ni wọ́n jẹ́, Kì í ha ṣe ẹ̀mí tí ń jíṣẹ́ ní àwọn áńgẹ́lì í ṣe bí tí a rán lọ síta láti máa ṣiṣẹ́ fún àwọn tí yóò jogún ìgbàlà? Àwọn áńgẹ́lì yẹn, a rán wọn kán máa ṣiṣẹ́ fún àwọn tó máa ṣe kíni o, tó máa jogún ìgbàlà. Ògo ni fún orúkọ Olúwa. Wọn náà lè sọ pé ìwọ áńgẹ́lì, ṣe ìránṣẹ́ báyìí fún mi, ṣe ìránṣẹ́ báyìí fún mi. Ẹ jẹ́ má máa forí balẹ̀ fún áńgẹ́lì o. Àwọn ẹlòmíín wà máa bọ áńgẹ́lì. Rárá, Bíbélì sọ fún wa wípé ìránṣẹ́ wa ni wọ́n jẹ́. Tó náà ẹnikẹ́ni tí ọ̀run bá ṣí fún, á ṣe àwọn áńgẹ́lì á máa ṣiṣẹ́ ìránṣẹ́ fún. A rí Jákọ́bù nínú ẹsẹ̀ Bíbélì ìta tí mo pè, Genesis orí 28 yẹn. Àwọn áńgẹ́lì wọ́n sọ̀kalẹ̀, wọ́n gòkè, wọ́n sọ̀kalẹ̀, wọ́n gòkè. Ìránṣẹ́ ni wọ́n jẹ́. Ògo ni forúkọ Olúwa. Ọwọ́ Ọlọ́run yóò wà lórí irú ẹni bẹ́ẹ̀. Àlùyọ ní gbogbo ọ̀nà. Ọwọ́ Ọlọ́run ń bẹ lórí ayé mi o. Ó ń gbé mi fò, ó ń gbé mi sáré, ó ń gbé mi sáré, ó ń gbé mi fò. Ọwọ́ Olúwa wà lórí irú ẹ̀dá bẹ́ẹ̀. Àlùyọ, breakthrough ní gbogbo ọ̀nà. Nítorí kíni? Ọ̀run ṣí sílẹ̀, ìbùkún ọ̀run ṣí sílẹ̀ nìyẹn. Gbígbọ́ ohùn Ọlọ́run àti ìbánisọ̀rọ̀. A máa gbọ́ ohùn Ọlọ́run, Ọlọ́run á máa bá sọ̀rọ̀, òun náà á máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ìbùkún àtìrandíran, gẹ́gẹ́ bí mo ṣe mẹ́nubà lẹ́ẹ̀kan yẹn, ìbùkún àtìrandíran máa wà. Ẹ bá ṣàkíyèsí, mi ò lè ṣàìsọ eléyìí nípa ìbùkún ìrandíran. Àwọn tó ń ṣe tíì, ṣe mọ tíì, láti ọdún 1895, 1817, 18, ẹ̀yin ará, wọ́n ti ń ba iṣẹ́ ìbò ìrandíran, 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 àbí Dole tó ń ṣe ohun mímu, àwọn ohun mímu tá à ń mu, juice, àbí àwọn tó ń ṣe àwọn nǹkan míì tó jẹ́ òyìnbó, tó jẹ́ aláwọ̀ funfun. Wọ́n ní ohun gbogbo nǹkan tó ń ṣe láti ìrandíran, owó wọn ó ń ga sí ni. Ẹlòmíì, ìran keje ló wà lẹ́nu ẹ̀, ìran kẹjọ ló wà lẹ́nu ẹ̀, ìran karùn-ún ló wà lẹ́nu ẹ̀, àwọn tọmọdọ́mọ wọn. Ah, Ọlọ́run kó ràn wá lọ́wọ́, kó jẹ́ kọ́run wa kó ṣí, káwa náà lè rí irú àwọn nǹkan báyìí. Agbára Ọlọ́run láti òkè wá, agbára Ọlọ́run láti òkè wá, agbára Ọlọ́run láti òkè wá. Ó náà gẹ́gẹ́ bí a ti ń gbọ́, mo mọ̀ pé a máa finú gbàdúrà wípé Olúwa ṣí ọ̀run fún mi, Olúwa ṣí ọ̀run fún mi, Olúwa ṣí ọ̀run fún mi, Olúwa ṣí ọ̀run fún gbogbo wa o. Ògo ni fún orúkọ Olúwa. Tó náà gẹ́gẹ́ bí a ti rí, a ní láti gbàdúrà. A ti gbọ́ wípé àdúrà ṣe pàtàkì. A ní láti gbàdúrà lọ́dún yìí o. Èmi ti bẹ̀rẹ̀ sí gba àdúrà yẹn wípé nínú ọdún yìí, Olúwa ṣí ọ̀run fún mi. Wá ṣí ọ̀run fún mi, wá ṣí ọ̀run fún mi, wá ṣí ọ̀run fún mi. Ọlọ́run tó ní ọ̀run, wá ṣí ọ̀run fún mi. Ọlọ́run tó ní ọ̀run, wá ṣí ọ̀run fún mi. Ah, Olúwa, ẹ jọ̀ọ́ ṣí ọ̀run fún mi nínú ọdún yìí. Olúwa, mo fẹ́ kọ́run mi kó ṣí sílẹ̀. Fẹ́ gba gbogbo àwọn ìbùkún wọ̀nyí, èyí tí ojú rere, èyí tí àánú, èyí tí ìrànlọ́wọ́ Ọlọ́run, èyí tí ìrànlọ́wọ́ áńgẹ́lì, ìrànlọ́wọ́ Ọlọ́run, ìrànlọ́wọ́ ènìyàn tó máa mú wá. Olúwa, ẹ ṣí ọ̀run fún mi. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ̀yin ará, a ní àǹfààní láti gbàdúrà. Nítorí kí ni a ti sọ nínú pé tó bá fẹ́ kí ọ̀run ẹ kó ṣí sílẹ̀, ó láti ṣe kí ni o? Gbàdúrà. Ó náà lákòókò yìí, a ó ní àǹfààní láti gbàdúrà. Àdúrà àkọ́kọ́ ni, Ọlọ́run Bàbá, ẹ ṣàánú fún mi. Àánú ńkọ́, ó ṣògo lórí ìdájọ́. Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run Bàbá, ẹ wá ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún ẹbí, ẹ ṣàánú fún ará, ṣàánú fún ìjọ Ọlọ́run. Olúwa, ẹ ṣàánú fún mi, Olúwa, ẹ ṣàánú fún mi, Olúwa, ẹ ṣàánú fún mi, Olúwa, ẹ ṣàánú fún mi. Jésù Olúwa wa, àmín. Olúwa, ẹ dá mi nídè kúrò nínú gbogbo ogun ìdílé.
Gbogbo ohun tí ó ti ọ̀run mọ́ mi, kí ọ̀run mi ṣí sílẹ̀ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, Olúwa, ẹ dá mi nídè. Olúwa, ẹ dá mi nídè kúrò nínú gbogbo ogun ìdílé. In the name of Jesus. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa, ẹ ṣí ọ̀run sílẹ̀ fún mi. Tá a bá rí ohunkóhun tó ti ọ̀run mọ́ mi, Olúwa, ní orúkọ Jésù, ẹ bá mi mú kúrò. Ọ̀run mi kó ṣí sílẹ̀. Jésù Olúwa wa, àmín. Ìkẹta, Olúwa, fún mi ní oore ọ̀fẹ́ láti sá fún ẹ̀ṣẹ̀. Ẹ fún mi ní agbára láti gbọ́ràn sí yín. Olúwa, ní orúkọ Jésù, ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti sá fún ẹ̀ṣẹ̀. Ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti sá fún ẹ̀ṣẹ̀. Ẹ̀mí ìgbọràn, ẹ gbé wọ̀ mí Olúwa, ẹ gbé wọ̀ mí Olúwa, ẹ gbé wọ̀ wá Olúwa, ẹ gbé wọ̀ wá Olúwa. Jésù Olúwa wa, àmín. Ní orúkọ Jésù, Olúwa, ẹ jẹ́ kí ẹ̀mí mímọ́ yín, ẹ jẹ́ kí ẹ̀mí mímọ́ yín bà lé mi lórí fún agbára láti máa gbàdúrà láì ṣàárẹ̀. Olúwa, jẹ́ kí ẹ̀mí mímọ́ yín kó bà lé mi lórí, kó fún mi ní agbára láti máa gbàdúrà láì sinmi, láì ṣàárẹ̀. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ ooo, rerabaka zegedebo zeketerebo yezegedebo, láti máa gbàdúrà láì sinmi, láì ṣàárẹ̀. Jésù Olúwa wa, àmín. Olúwa, jẹ́ kí ọwọ́ agbára yín wà lórí ayé mi, kí ògo yín kó búyọ nínú ayé mi. Olúwa, ọwọ́ agbára yín kó wà lórí ayé mi. Ògo Olúwa kó búyọ, ògo Olúwa kó búyọ, ògo Olúwa kó búyọ, ògo Olúwa kó búyọ, ògo Olúwa kó búyọ. Jésù Olúwa wa, àmín. Olúwa, ẹ jẹ́ rí ojú rere yín gbà. Ẹ jẹ́ kí n rí ojú rere èèyàn gbà ní orúkọ Jésù. Olúwa, ẹ jẹ́ n rí ojú rere yín gbà. Ẹ jẹ́ kí n rí ojú rere ènìyàn gbà ní orúkọ Jésù. Olúwa, ẹ jẹ́ n rí ojú rere yín gbà. Ẹ jẹ́ n ráàánú yín gbà. Ẹ jẹ́ n rójú rere yín gbà. Ọkọ mi kó rójú rere yín gbà. Àwọn ọmọ mi kó rójú rere yín gbà. Ẹbí mi kó rójú rere yín gbà. Gbogbo ìjọ Ọlọ́run kó rójú rere yín gbà. Ẹ jẹ́ ká rójú rere yín gbà. Ọ̀run wa kó ṣí sílẹ̀, kó kọ́ ńlá Jésù dà yín lógo. Jésù Olúwa wa, àmín. Gbogbo ẹ̀mí ìyàgàn, gbogbo ẹ̀mí àìléso, gbogbo ẹ̀mí ìkùnà, gbogbo ẹ̀mí ìbànújẹ́ kó pòórá lórúkọ Jésù. Olúwa, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí ìyàgàn, gbogbo ẹ̀mí àìléso, gbogbo ẹ̀mí ìkùnà, gbogbo ẹ̀mí ìbànújẹ́, ẹ pòórá lórúkọ Jésù. Ẹ pòórá lórúkọ Jésù. Ẹ pòórá lórúkọ Jésù. Nínú ilé mi, nínú ẹbí mi, gbogbo ẹ̀mí kẹ́mi gbogbo, ẹ pòórá lórúkọ Jésù. Jésù Olúwa wa, àmín. Olúwa, fún mi ní oore ọ̀fẹ́ láti jẹ́ olótìtọ́, láti jẹ́ olódodo. Olúwa Ọlọ́run alágbára, ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti jẹ́ olótìtọ́, láti jẹ́ olódodo ní orúkọ Jésù. Reketabo shebalata lepregedeke zebelekete rababa shegedebo jegedebo kozegedebo rekekebobo shegedebo. Ní orúkọ Jésù, ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti jẹ́ olódodo. Jésù Olúwa wa, àmín. Olúwa, má ṣe jẹ́ kí ẹ̀mí mímọ́ yín fi mí sílẹ̀ lọ́jọ́ ayé mi gbogbo. Olúwa, ní orúkọ Jésù, ẹ má ṣe jẹ́ kí ẹ̀mí mímọ́ yín kó fi mí sílẹ̀ ní ọjọ́ ayé mi gbogbo. Ẹ̀mí mímọ́ Ọlọ́run kò ní fi mí sílẹ̀ ní ọjọ́ ayé mi gbogbo. Jésù Olúwa wa, àmín. Olúwa, ẹ fi àánú gbóhùn ẹ̀bẹ̀ mi ní orúkọ Jésù. Olúwa, ẹ fi àánú gbóhùn ẹ̀bẹ̀ mi. Rábà ṣekéterébó kó ṣekéterébó lébregedebo kó ṣekéterébó. Ẹ fàánú gbóhùn ẹ̀bẹ̀ mi, Olúwa, ní orúkọ Jésù Olúwa wa, àmín. A ó kígbe sí Ọlọ́run wípé Olúwa, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún oore ọ̀fẹ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ yín. Ẹ gbé wọ̀ mí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run alágbára, oore ọ̀fẹ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ yín, ẹ wá gbé wọ̀ mí. Olúwa, ẹ gbé wọ̀ mí. Olúwa, ẹ gbé wọ̀ wá. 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 Kó kan láyín Kristi kó sì lè dà yín lógo. Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa, àmín. Ògo ni fún orúkọ Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ Ọlọ́run tá a ti gbọ́. Olúwa Ọlọ́run alágbára yóò ṣí ọ̀run fún wa. Ṣùgbọ́n ẹ̀yin ará, gbogbo ẹ̀yin olùgbọ́ mi tó ń gbọ́ mi ní wákàtí yìí, tá bá rí ẹnikẹ́ni tí kò tí ì fi ayé rẹ̀ fún Jésù, tí kò tí ì gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, àkókò nìyí. O ò lè sọ pé kọ́lọ́run ṣí ọ̀run fún ẹ tọ́lọ́run ò bá mọ̀ ẹ́. Ẹjọ́ tó bá ń ṣe ìlòdì sí Ọlọ́run, tó ń dẹ́ṣẹ̀, ṣe rí i pé a mẹ́nubà lẹ́ẹ̀kan wípé kí ló lè ti ọ̀run mọ́ èèyàn? Òun náà ní ẹ̀ṣẹ̀, àìgbọràn. Tó bá ń dẹ́ṣẹ̀, tó bá ń dẹ́ṣẹ̀, Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù wà fún ìwẹ̀nùmọ́. Béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi fún ìwẹ̀nùmọ́. Wá sí ọ̀dọ̀ Jésù. Tó bá fẹ́ kí ọ̀run ẹ kó ṣí, wá sọ́dọ̀ Jésù. Gba Jésù lólúwa àtolùgbàlà, á ṣí ọ̀run fún ẹ. Gbogbo olùkúlùkù tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, gbogbo àwọn tó ti ṣáko lọ, ẹ padà wá sílé. Jésù ń padà bọ̀ o. Báyé fẹ́ báyé kọ̀, Jésù yóò padà wá. Lónà ẹ̀yin ará, aláti múra sílẹ̀, aláti ṣe jẹ́ ẹni tó ń gbọ́ràn. Ògo ni fún orúkọ Olúwa. Àbárẹ́ ẹni tó fẹ́ fi ayé rẹ̀ fún Jésù, wàá di ojú ẹ̀ ń bi tó wà. Wàá gbàdúrà wípé, Olúwa, mo fẹ́ fi ayé mi fún ọ, mo fẹ́ kí ọ̀run tèmi kó ṣí sílẹ̀. Mo fẹ́ kọ́run mi kó ṣí sílẹ̀. Gbàdúrà, Olúwa, wá sínú ọkàn mi, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi. Mo fẹ́ kọ́run mi kó ṣí o. Mi ò fẹ́ jẹ́ aláìgbọràn mọ́, mi ò fẹ́ jẹ́ abọ̀rìṣà mọ́, mi ò fẹ́ jẹ́ oníwà èérí mọ́, mi ò fẹ́ jẹ́ onírọ́ mọ́, mi ò fẹ́ jẹ́ alágbèrè mọ́. Mo fẹ́ rí ọ, Olúwa, ẹ wá ṣàánú fún mi. Olúwa yóò ṣàánú fún mi. Ó ní ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ òun, òun kò ní tánù bó ti wù kó rí. Olúwa ò ní tánù o. Á ṣí ọ̀run fún ẹ. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ jẹ́ kí á gbàdúrà ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run alágbára wa, a dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa láti gbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ o Jésù, ẹ gbà yín gbọ́pẹ́ wa. A ti gbàdúrà sí yín, a ti gbọ́ ọ̀rọ̀ yín, a wá béèrè fún oore ọ̀fẹ́ láti jẹ́ olùṣe. Ẹ má jẹ́ á jẹ́ olùgbọ́ lásán, a fẹ́ tanra wa jẹ. Ẹ mú wa jẹ́ olùṣe ọ̀rọ̀ yín, ẹ ràn wá lọ́wọ́, ẹ táyé wa ṣe, ẹ torí wa ṣe ní orúkọ Jésù. Ẹ ṣí ọ̀run fún wa, bàbá, ní orúkọ Jésù. Ẹ ṣí ọ̀run fún wa ká lè rí ìbùkún ọ̀run, ká lè jẹ́ ẹni tó jẹ́ ẹni ìbùkún ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ké hallelujah o. Hallelujah. Ògo ni fún orúkọ Olúwa ní orúkọ Jésù Olúwa wa. Àmín.